Mo pàtẹ èdè fẹlẹ́dùmarè tó láyé, ọba mi òkè báramù báramù. Akọ̀máṣebàjẹ́ Ọlọ́run mímọ́ tó ń jẹ́ mi ni. Mo pa gúngún orí, mo tẹríba kí n tó larúkọ mọ́ bàbá rere. Ìjìnlẹ̀ fẹ́ ajíkanpa kan, ọba mi àgbàlópa kan lùkàn yè. Ẹni ọdún bá ti bá láyé kó jíjú ọpẹ́. Iyebíye ènìyàn ló fẹ́ láti rọ́dún. Ẹnikẹ́ni tí ọdún bá ti wá pé fún, ẹ jẹ́ kó jíjó ayẹyẹ. Kálájọ̀dún ó máa ran bí òkòtó kó tún forí balẹ̀ fẹ́dùmarè. Ayẹyẹ ọdún ọjọ́ ìbí, ayẹyẹ ìdúpẹ́ ni. Gbogbo orí tó bá ti wá kádùn kó má ṣe fàrà sínú dá. Orin ọpẹ́, ijó ọpẹ́, ẹ̀rín músẹ́, ọlọ́pẹ́ ń sọpẹ́ láti inú ọkàn tó mọ̀ọ́re ni. Abáramọ̀ọ́rẹ́ jẹ ẹ̀dá lẹ́ni tó lúwa ṣe lóore láláì bìkítà. Ọlọ́run gbogbo ẹran ara lórí màmá wa olóyè Oyinládé Ayatanímọ̀jọ́, Olúwa wá gba ọpẹ́ wa. Bàbá gba ìyìn tá a mú wá lọ́jọ́ ìní, ọjọ́ 1 oṣù kọkànlá lọ́jọ́ pé ọjọ́ ìbí tún kò fárábìnrin wa. Àwọ̀ òfẹ́ yà láìmoore ni làwa ṣe ń kọrin ọpẹ́ sí ọ bàbá àgbà. Ọlọ́run ìyanu, ìyìn rabata rèé nítorí Ọmọládé Àbákẹ́ tó ń sọjọ́ ìbí lọ́wọ́lọ́wọ́. Ọlọ́run ìyanu, ìyìn rabata rèé nítorí Ọmọládé Àbákẹ́ tó ń sọdún ọjọ́ ìbí rẹ̀ lọ́wọ́lọ́wọ́. Oore jíjí, oore sísàn, ọ̀rọ̀ yìí tọ́pẹ́. Ewu ọjọ́ ìrìn àjò ó kọ́ ọmọ ọlọ́dún yọ. Kí la fẹ́ rò tá ò ní dúpẹ́ lé lórí? Olórí ayé, oníbùgbé ògo, awakọ̀ má dànù, ọba àpèjúbà. Olúwa, Olúwa wa, ìbẹ̀rẹ̀ àtòpin ohun gbogbo, ẹni tí ìtẹ́ rẹ̀ kì í sá, àfàìsùn sọ gbogbo ẹni, olórí ayé tí gbà gangan kì í tán fún, adániwáyé ará ọ̀tún ọ̀run, ó fọgbọ́n gbáyé lé orí omi, onìkan ṣèjọba, ọba tí ó bẹ̀rù ìjà. Mímọ́ mímọ́ rẹ Ọlọ́run ọba, àti pilẹ̀ mọ ohun tí ó ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú. Aráyé rọ́run, ó fọgbọ́n gúnlẹ̀ sí wàsímì ìpẹ̀kun, wọléwọlé láti wọnú ọpọlọ, olùbẹ̀wò ibi ìkọ̀kọ̀ ọkàn. Fún ayẹyẹ ọjọ́ ìbí tòní, Olúwa ó ṣeun, àwọn òróhùn fáyọ̀ bí kò sórí ìdúpẹ́. Ọba tó láyé wá tẹ́wọ́ gbọ́pẹ́ wa, oníbùgbé ògo, ìwọ ló ń bá wa ṣe o, ìwọ ló gírí àfẹ̀yìntì fọkànbalẹ̀. Ara mímọ́ nìyá wa mú wá sáyé o. Ọjọ́ 1 oṣù kọkànlá, àyájọ́ ọdún àwọn ènìyàn mímọ́ ló jẹ́. Oyinládé yà lára ọ̀tọ̀, ètò àyànmọ́ iṣẹ́ Olódùmarè ni. Akọ́dá ayé tó mọ̀rí gbogbo wa, ọba ògo, amọ̀pinmọ̀pin lènìyàn. Bí a bá kọ akitiyan màmá olóyè gẹ́gẹ́ bí orin sínú àwo, apá kìíní títí dé apá kẹfà, ọ̀rọ̀ yìí ò ní tán. Eyín adípèlé ni ìyànjú ńlá ni fẹ́ni tó fẹ́ kà á. Eyín ọ̀run ti nú òde, 500 èrìgì ló farasin tá ò rí kà. Iyùn pọ̀ lọ́jà ní pópó o, ó lóhun tí Ṣàngó rí kó tó wo mọ́kẹ́lẹ́. Ọbàtálá yan ìgbín láàyò nínú àwọn ìlú. Ọba òkè ló yan ayata nímọ̀jọ́ láàyò, ó tún sá ní ẹ̀sà tó pé pérépéré. Abo tí dáko tọkùnrin ò lérò, ó ṣe takuntakun nínú ilé, nínú ìlú, ó tún ṣe kísà nínú ìjọ. Ojú méjì dùndún òǹkàn ní fi í fọ̀. Egbèjì aṣọ ní bẹ lára alágẹmọ, èyí tó bá wò ṣàwọ̀ ní sánmọ́bàrà àdíjó. Ọ̀pọ̀lọpọ̀ ìwà rere abiyì ló ń bẹ lára yẹyẹ Abọ́sẹ̀dé. Yẹyẹ lẹ́kan dàbí ìwé atọ́ka. Ìwà olùfọkànsìn rẹ̀ wuni lọ́kàn débi gẹ́. Ojúlówó ọmọ ẹgbẹ́ ọkàn mímọ́ jùlọ ti Jésù ni. Àdúrà ní dàìmí nílé Olúwa, ayatadémọjọ́ kì í ṣèrò ẹ̀yìn. Ènìyàn pàtàkì tó tún lómi àánú lójú ni màmá Ọlánìkẹ́. Èrò ọ̀nà ní òròyìn ọkà tó bá gbó. Àgbà nínú àwọn olùkọ́, onímọ̀ jẹ̀rànjẹ̀ràn ló tún jẹ́. Ó jẹ́ lákìkanjú, oníwà ìrẹ̀lẹ̀. Kíákíá lóyinládé ń bu omi sùúrù mu. Bó ti lọ́jọ́ lórí tó, ọlọ́pọlọ pípé ni. Èdùmàrè ló mú yeye lẹ́kan rìn lára ọ̀tọ̀. Yeye Páyọ̀sì tí ń jọ́ lálẹ́ kan, àfòmọ́ kò ní gbòǹgbò, gbogbo igi ló bá tán. Ọmọládé Ayọ̀ládọ́sù ó dé bánilálejò sẹ́ni lálejò kẹrò ó bo nílé. Bẹ́lẹ́ tí bá fẹ́ gbọ́, Oyinládé fẹ́ràn àlejò ṣíṣe. Màmá ọmọ Kẹ́hìndé, ìyálóde ìjọ Nicholas mímọ́ lọ́tàn àfòlé, arójúgun yẹ̀yẹ́ ìlú. Olóyè Lucia Oyinládé Ayatanímọ̀jọ́, apá kan àná tí fi rọgí, amọ̀rànmọ̀wé tó lóye àgbékalẹ̀ ọ̀rọ̀ nínú erin pagbó ọlá níbi erin gbé ń jẹun, ènìyàn pàtàkì tí sòun tirẹ̀ lára ọ̀tọ̀. Màmá olóyè, ẹ ti sọdún èyí náà o, bó bá dọdún àmọ́dún kẹ́ ẹ tún wà nínú àlàáfíà àtara líle, ẹ nírò ohun tí ó bà yín nínú jẹ́. Mo sọ ọ́ lórúkọ Olúwa, ẹ ò ní dèrò ẹ̀yìn. Ó yá, mo fẹ́ farabalẹ̀ délé àwọn ìmọ̀gùn, mo fẹ́ lọ kí Oyinládé lágbẹ̀dẹ níbi tí yeyele kan ti ń gbé wó ní tún rírọ. Ayata nímọ̀jọ́ lọ́ máa wúlẹ̀ sọ̀rọ̀. Àbákẹ́ Ògún ọmọ mọ́yẹni ìrè ní mògún ará ìlágbẹ̀dẹ, ọmọ awó ní tún rírọ. Àgbẹ̀dẹ mi ṣùṣù lọ́nà tirè. Àgbẹ̀dẹ ló rọ kọ́hún ló ràdá ń ló rọ̀dà tó sì rọdẹ ni wọ́n ṣe é wípé bí ò sí onírè a ò roko.
Bí ò sí onírè a ò yẹ̀nà, bí ò sí onírè a àti gódógbó ẹrú ṣáájú. Alágbẹ̀dẹ kì í tẹ́wọ́ gbowó, wọn ní ẹ̀dálẹ̀ kẹ́ ẹ máa lọ ní nílé kó bí owú ní mògún ọmọ awúlẹ̀ sọ̀rọ̀. Àlè tó bá ní mi fẹ́ ẹ sọ fún kó má wulẹ̀ wá ń wá ságbẹ̀dẹ, torí bó bá ti dágbẹ̀dẹ kò ní ní mi fẹ́ mọ́. Mo dú lójú, mo dú lẹ́nu, mo ṣe sàlẹ̀ àgbọ̀n wóríwórí. Yeye Joseph Ọmọnìyí fínáfíná lè pọ̀ lágbẹ̀dẹ, ojúrú ń pé ọmọ onínà yé san afàkà ń ló yẹ wìrì ìrè nímọ̀gún ará àyèyọ̀ ọmọ àwùkọ́ gbìnrín bí erin pọn. Àbákẹ́ Kẹ́mi kẹ́kẹ́ ń ó dẹgbèjì ọkọ ayata nímọ̀jọ́ Kẹ́mi kẹ̀kẹ́ ń ó dẹgbẹ̀fà. Yeye Olúfẹ́mi àtọkẹ́ àtàìkẹ́ ń ó dẹgbẹ̀rìndínlógún. Ìrèmọ̀gún ọmọ ajágilégbòsóògùn èjì wàǹdé ìlágbẹ̀dẹ ìrèmọ̀gún ọmọ àyèyọ̀. Màmá Abọ́sẹ̀dé èjì wẹ́ẹ́ ni òjẹ́ nájà ṣàgbé. Yeye Ọlánìkẹ́ òjò wẹ́lí ni òjẹ́ nájà tìrè, kò séjì kò sòjò ní òjẹ́ nájà rèmọ̀gún dalẹ̀. Bí mo bá tètè wáyé ni ọmọ alágbẹ̀dẹ ni ò bá jẹ́. Bó o finá ará alágbẹ̀dẹ á ní o ṣeun, afa ìfiná ará alágbẹ̀dẹ á ní o jèrè, o ṣeun láyé o jèrè láyé níbẹ̀ lẹ́nu lágbẹ̀dẹ ọmọ awórin tú rírọ àgbẹ̀dẹ mi ṣùṣù lọ́nà tìrè. Ọjọ́ tí alágbẹ̀dẹ ò dáná arọ́ tọlọ́kọ́ta ládàá ló ń sunkún àrò lọ́nà oko. Wọ́n wí pé Wándé ti múrin jẹ, ọmọ èjì ní ń gbé, ọmọ akúyẹ̀ erin, ọmọ ọlọ́kọ́ erin, àwòrò tí ń bẹ lọ́nà tẹ̀pẹ̀. Tí n bá ń lọlé àwọn bàbá mi, ọmọ awúlẹ̀ wúkoro ló jẹ́ ẹ̀wà, èjì dá mi láre lágbẹ̀dẹ, èjì ní ń gbé, ọmọ olódó yaki ìrèmọ̀gún ọmọ òwòǹwò. Bí wọ́n bá bí yín léèrè wípé ta ló kọ́ rewì fọmọ ọlọ́jọ́ ìbí, Ọláyími lèmi ń jẹ́. Àwòrán Elédùmarè òkè àkàngbé ni mí olóhùn 16, ọmọ àwíjọpẹ́nu bí abẹ́ ìran bàbá mi láṣọwọ́ ètè mákùtà.